Immediately.
They are criminals.
We want to send a strong warning to Kulu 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 Kulu. We want to send this warning also to the IG. If he's a responsible IG and he's a father of the youth and he has children like us at home, truly we may not be his children because we don't have what it is to be his children. But we say We have what is up
We don't have bad fathers.
We don't have crazy fathers.
here and we have the birthright to be his children. Today, the CP of Lagos State must be either be fired or He Today we must receive result, and we are giving a warning of just 3 days.
He must be in prison. He must be jailed. So many
If all our demand is not met, we'll storm this place, we'll storm everywhere possible. Thank God for ASUU strike. Please let it continue. We have time to demand for our justice.
Your name, your name.
My name is Commander M. Samson, the General Secretary of NANS Ogun State. Thanks.
Wetin we do them?
We no do them anything. Wetin we do them? We no do them anything.
Wetin we do them?
We no do them anything.
Wetin we do them?
We no do them anything.
Hey, wetin we do them?
We no do them anything. Wetin we do them? We no do them anything.
Àwọn ní dákẹ́.
Àlùtà la ó máa fà. Àwọn ò ní dákẹ́. Àlùtà la ó máa fà. Àlùtà la ó máa fà ó. Ọ̀rọ̀ wa yóò fi jẹ́ sọpẹ́.
Sọ̀kalẹ̀ wá.
A fẹ́ rí ọ. Ẹ̀mí àlùtà tètè máa bọ̀. A fẹ́ rí ọ. A fẹ́ rí ọ. Àwẹ̀tù máa bọ̀.
Inside Aluta.
Gentleman lóde o.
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 Inside the struggle.
Gentleman lóde o.
Sọ̀kalẹ̀ wá.
A fẹ́ rí ọ. Ẹ̀mí àlùtà tètè máa bọ̀. A fẹ́ rí ọ. A fẹ́ rí ọ. Àwẹ̀tù.
Ẹ̀ta tán.
Ẹ̀ta tán o. Politician ṣe rádaràda. Ẹ̀ta tán o. Ẹ̀ta tán. Ẹ̀ta tán o. Politician ṣe rádaràda. Ẹ̀ta tán o. Ẹ̀ta tán. Ẹ̀ta tán o.
Ẹ̀ta yìí máa ṣe rádaràda.
Ẹ̀ta tán o. Ẹ̀ta tán. Ẹ̀ta tán o.
Ẹ̀ta Yẹmí ṣe
rádaràda. Ẹ̀ta tán o. Ẹ̀ta tán. Ẹ̀ta tán o.
Òdùmọ̀sù ṣe
rádaràda. Ẹ̀ta tán o.
Ẹ̀ta tán.
Ẹ̀ta tán o.
Akérèlé ṣe rádaràda.
Ẹ̀ta tán o.
Oró lálẹ́ dá.
Oró lálẹ́ dá. Oró lálẹ́ dá. Oró lálẹ́ dá. Ẹ̀yin tẹ́ ẹ pa pẹ̀lú mi tẹ́ ẹ jẹ́ ó dàgbà. Oró lálẹ́ dá.
Ọmọ yìí máa kú.
Ọmọ yìí máa kú. Ọmọ yìí máa kú. Ọmọ yìí máa kú. Ẹ̀yin tẹ́ ẹ pa pẹ̀lú mi tẹ́ ẹ jẹ́ ó dàgbà o. Ọmọ yìí máa kú.
Ọmọ onísìnyí.
Ọmọ onísìnyí. Ọmọ onísìnyí. Ọmọ
Let's go, let's go, let's go. Tẹ́ ẹ pa pẹ̀lú mi tẹ́ ẹ jẹ́ ó dàgbà o. Stop. Let's go.
Ìjáwó pa yín. Ìjáwó pa yín. Ìjáwó pa yín. Iná jó lé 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 yín. Ẹ̀yin tẹ́ ẹ pa pẹ̀lú mi tẹ́ ẹ jẹ́ ó dàgbà o. Iná jó lé yín.
Ẹ̀gbọ́n náà, wetin we do them?
We no do them anything. Wetin we do them? We no do them anything.
Say wetin we do them?
We no do them anything. Wetin we do them? We no do them anything.
Hey, politician na dem cause. Politician na dem cause Lekki shooting.
Exactly.
Politician na dem pẹ̀lú. Ẹ̀gbọ́n náà sọ pé wetin we do them?
We no do them anything.
Hey,
Wetin we do them? We no do them anything.
Hey, wetin we do them?
We no do them anything.
Hey, wetin we do them?
We no do them anything.
Ìjà wọlé o, ìjà wọlé o, ìjà wọlé o.